كاشف ضري.
Síbẹ̀ yẹn bá láfojúdi lórí gbogbo nǹkan, èèyàn gbọ́dọ̀ fojú di àdúrà.
فأنت رجائي في حوائج كلها.
Ọlọ́run adarí gbogbo alámọ̀rí wa síwájú rẹ o, àlẹ́ lómi tó lè mójútó tọkọjá rí Ọlọ́run bá mójútó.
وأنت الذي تؤتي الأنام بلا ستر.
Gbogbo ọ̀nà tí Ọlọ́run gbà máa tú àṣírí ẹrú, Ọlọ́run máa tú àṣírí wa.
فما لي وكيل غير عونك إنني.
Ọlọ́run jọ̀ọ́ jàre, gbogbo ẹni ìbànújẹ́ ń bẹ lára rẹ̀ níjókòó yí padà kó dùnú.
لابد دليل يا مفرج للعسر.
Èyí tí tọ̀ wá mú. Ẹrú yẹpẹrẹ ni wá tàjámọ̀ nǹkan kan o.
وسيلتي شبه الجبال وفوقها.
Èyí tí ń jẹ́ dùnú fún wa, kò sẹ́ni tọ́lọ́run òṣòro fún ìmọ̀ ìdúrà àwọn lọ́ní Ọlọ́run má pa wá lẹ́kún lórí ẹ̀.
وأنت عليم كل ما قر في صدري.
Ọlọ́run àfìjòkó ibi ọ, bàbá wa lè imam, bàbá wa gbà ní wáwùtọ̀.
بسطت يدي أرجو القبول ورحمته ونجي العبيدة من همومي ومن فكري.
Afọlá àwọn àgbàlagbà tí wọ́n bẹ ń jòkó ibi Ọlọ́run, Ọlọ́run má fún yín ní full stop.
وباسمك يا رحمن أدعوك جهرة.
Àbíọ́ pẹ̀lú kọ̀rí Ọlọ́run náà. Ya Rahman, àfi bíọ́. Gbogbo ọ̀nà téèyàn gbà máa ṣubú, Ọlọ́run má gbé yín ṣubú.
ولا تمنع عني الخير في السر والجهر.
Ọlọ́run jọ̀ọ́ jàre kún lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà Ọlọ́run bá ṣe fún yín.
أيا سامع الأصوات يا راحم الورى.
Ẹ̀mí gígùn àtàláfíà ara àti ìfàyàbalẹ̀ Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ sí fún yín.
وأنت المجيب كل وقت وفي عصر.
Gbogbo tọ́lọ̀ máa fi kún fàáfàá àti iṣẹ́ Ọlọ́run máa fi rọrùn jẹ́ bá fi kún fún yín.
وإن ترضى عني قد بلغت مقاصدي فإن رضاك فوق كل من اليسر.
Èyí tọ́lọ̀ ti ṣe àmà lórí o. Èyí tí Ọlọ́run ti ṣe àmà lórí mẹ́jọ bàjẹ́ o. Gbogbo wa táwa jókòó Ọlọ́run parí ìyọ́nú rẹ̀ lé wa lórí. Sẹ́ni Ọlọ́run bá ti yọ́nú sí ọ̀rọ̀ parí, Ọlọ́run yọ́nú sí wa o.
فإن رضاك
Ìyọ́nú rí Ọlọ́run lọ̀gá.
فوق كل من اليسر.
Ọlọ́run mọ́sà yọ́nú sí gbogbo wa. Ẹ dákun gbogbo jàmáà, wọ́n ní ká ṣe Amínà jákè nígbà mẹ́ta.
آمين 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 يا الله.
Amínà, Amínà, Amínà ya Allah.
Pẹ̀lú ìyọ̀ǹda àwọn àgbàlagbà gbogbo ẹ̀ka yìí pé a'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim Maliki yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
سبحان الله
سبحان الله
والحمد لله
والحمد لله
ولا إله إلا الله
ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة
والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
إلا بالله العلي العظيم.
آمين.
آمين. ويوم سيفنى كل أي وينتهي.
Akí àwọn ìlàrí Ọlọ́run níjókòó àlùbáríkà tá a wà yìí.
وتوقت الدنيا التي تفسد.
Gbogbo alájòkó lórí ìjókòó ìtọrọ àánú, ìtọrọ ìkẹ́ àti ìgà àti àforíjì fún ìyá wa ẹni rí Alhaja Safura.
لا إله إلا الله.
Síbẹ̀ ló sì dáa. Bókú bá kú nínú tí máa kú fókú tí máa jẹ lérè lára wa. Òun náà ní kájọ orújòkó yìí, alima yìí tó kálígàríkì.
رحمكم الله.
Wọ́n ní ẹni bá ti kú wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tó jálu ní omi tọwọ́ ti wá tẹ́rì síbẹ̀ nínú odò ńlá. Yantadhiru man yunqidhuhu, yóò máa wá rí ti pé ta ni ó kọjá tí ó yọ mí kò ní ìdààmú yìí. Bá ti jòkú sínú sàárè òun àwọn àfáàní ta lè fi wé nánu nínú tó lè yọ wọ́n kò nínú ìdààmú náà wọ́n ní irú jòkú tá jòkó yìí.
وتوقت الدنيا التي هي تفسد.
Bàbá wa Ìmáàmù Mátàsé hafidhahullahu wa ra'ahu, ẹ bá wíwẹ̀ kẹ́ gbọ́jà máa.
حفظه الله ورعاه.
Bàbá ń bẹ pẹ̀lú wa lùwàjọ ajáre ọjà mi gígùn ní ọba jí wọ́n ná.
آمين آمين.
Ẹ bá ń sáà ní àdúrà bàbá. Wá jẹ́ kí àlàáfíà wá gùn jẹ̀mí wọn lọ.
اللهم آمين.
Àdúrà dí mélòó jàmá?
Méjì.
Wá jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wá pọ̀ ju gbogbo ẹ̀ lọ.
Àmín.
Àdúrà dí mélòó?
Mẹ́ta.
Àdúrà mẹ́lẹ̀kẹrin ni pé o ṣe Mo sì yọ́nú sí àti wà àti gbogbo ń tọ́tẹ̀lé ọ ọlọ́mọ́sà bá fi dá wọn lọ́lá.
ولكن لا تفنى الصلاة على النبي.
Ẹ̀jẹ̀ amínà. Ìmọ̀ ojú ẹni tí ò ní Yorùbá nílùú Muhammad.
وهو حي كل كرام يبقى ويخلد.
Bàbá wa Khalifa, Al-Khalifa lókè lèrú.
وصلي عليه الله.
Gbogbo tí mo tọrọ fún bàbá wa bàbá wa Ìmáàmù Mátàsí, mo dájọ́ bẹ́ẹ̀, mo kọ́pì rẹ̀, máa pèsè sọ́dọ̀ bàbá wa Al-Khalifa lókè lèrú náà. Ọlọ́run lórí bàbá wọn náà.
في جبروته.
Bàbá gbogbo àwọn ọmọ kéwú àbá mọ́mìnì.
أجاب الله.
Abiyamọ àfà. Bàbá wa ìmáàmù wa, bàbá wa jọ́ngọ́lọ̀.
دام الله حياته.
Gbogbo àwọn àròyìn tá a máa bá lára àwọn ẹni Ọlọ́run pátá, gbogbo ẹ̀ níbẹ̀ lára wọn.
الله.
Àwọn ni wọ́n bí bàbá ẹ̀wọ́n mọ́tò tó wọ́n ń sàpẹ́lẹ̀ wa tó wọ́n tó wọ́n bàbá wa. Ọlọ́run wọlé abọ́lọ́run ti tó wọlé abẹ́ tí ń ròyìn la ilaha illallah fún wa. Ẹ̀yin bá máa tán pè ní la ilaha illallah kò ní dààmú.
الله.
Wọlé pé kì í pín sára rẹ náà ni ló fi ń dààmú. Níjọ́ tí la ilaha illallah bá pín sára rẹ, ìdààmú ti kú lọ́rọ̀ tiẹ̀ nù. Bàbá wa jọ́ngọ́lọ̀ wọlé àwọn àgbàlagbà tí wọ́n bí yín. Wọlé kìdímà wa. Wọlé bàbá wa àgbà tí ó sáfì. La ilaha illallah, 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 la ilaha illallah, illallah.
إلا الله.
Ìsì ní kan bẹ tí a bá ń sọ àti ọba ti pàdé àbáwá mọ́kòrò dé kẹ̀tì ìwọlé àbá wọn ni.
وصلي عليه الله في جبروته.
Àwa gàgà jáde bàtà sálà wọn máa wà wọ́n máa yìí mi o.
دواما عند الله أحمد أحمد.
Ẹ yòókù Muhammad kí lè
دواما عند الله أحمد أحمد.
Mọ́ni àjà ara àlìjẹ̀mí ilẹ̀ àbá mọ́mí ni.
أجاب الله.
Allahumma salli wa sallim wa barik ala sayyidina Muhammadin salata. Ṣe abẹ́ ti gbàgbé rẹ̀ ni.
دواما فعند الله.
Ẹ bá kọ́ bá ní Muhammad dáadáa.
أحمد أحمد.
Àti bàbá lánàá.
دواما عند الله أحمد أحمد.
Àwọn eléyìí wọ́n sọ Àwọn àgbàlagbà bí bàbá mọ̀mọ́ tara wọn jáde, wọ́n ṣe kíndìmọ̀ ilé ẹ̀gbá tó fi jáde láyé ni.
الله.
Àbí mo ti kùnà ni. Ọ̀nà mọ́ wà.
يصلي عليه الله في جبروته.
Tí a bá sọ ẹrù kábí tí ó jẹ́ bànújẹ́ fún òun gbọ́dọ̀ wá di bànújẹ́.
دواما
Gbogbo ẹ̀yin bàbá mi ọlọ́wọ́ bá ń dúpẹ́ fún ẹ̀ ṣe bàbá gbàdá dé.
فعند الله أحمد أحمد.
Bàbá yìí máa ń pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ níbi ìnira lò ó.
دواما فعند الله أحمد أحمد.
Bàbá Al-Muqaddam gbogbo gbàlè ní máa ń gbádùn wọn. Àti bá ti kọjá báyìí, èyí tó bá tán ta sí mi létí ìdùn wa kọ́lẹ̀ kéwú lójòkó, ìmà lójòkó, wìláyà lójòkó.
الله.
Wọ́n dọ́lọ̀ mọ́ ọlọ́nà mà wá. Àwọn amúlé lọ́wọ́ báwọn ẹni rí.
ما شاء الله.
Ọba yín dúpẹ́ o.
الحمد لله.
Ó sẹ́yìn ìgbà Ọlọ́run níjọ́ kan bọ̀rọ̀ yín.
آمين. دواما
Níbo ló ní ṣé kọ̀sàsọ́lẹ̀ fún yín bí dágbẹ́ sí ni? Ọlọ́run dákun dákun jọ̀ọ́ jàre, má jẹ́ wọ́n nà kábẹ́ sí láíláí.
فعند الله.
Àkókò ọjà tó dá fún yín Ọlọ́run má jẹ́ ó túká.
أحمد أحمد.
Àwọn tó wá bí mi gangan lójòkó, kàwé tèmi lójòkó.
دواما فعند الله أحمد أحمد.
Bàbá wa gbọ́lá bí n tán.
دام الله حياته.
Àwọn bàbá wa nù, àwọn àfa wa nù.
ما شاء الله.
Àdúrà tí ìyá ń ṣe fún ilé ẹ̀ka wọn lọ́nà dákunjọ́ sí.
آمين.
Àníyàn wọn da púpọ̀. Kò sí dáadáa kan tó kàn wọ́n láyé wọn ni ayé máa bọ̀ wá. Ọ̀yà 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 ọ̀yà.
الله.
Bàbá wa lábẹ́rẹ́ tán pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ ní máa padà sí ibú.
آمين.
Pẹ̀lú bàbá mi ni mo kí kí má fi gbogbo àkókò mi kíyàn.
يصلي عليه الله في جبروته.
Ilé bàbá ń Kánò, Ṣé Abdul Fatai mo kí yín.
دواما فإن الله أحمد أحمد.
Ẹ̀dí Fatai. Ee.
دواما عند الله أحمد أحمد.
Wáyé Bàbá sẹ́yìn ní Ọlọ́run wọlé bàbá tẹ tara wọn jáde àtẹ̀yìn àti gbogbo àwọn yòókù yẹn nípa rẹ̀.
آمين.
Ẹ̀ bá ń ṣe àmìnà fún wọn ni.
آمين.
Sẹ́yìn ní wọ́n fẹ́ràn Ọlọ́run lára wa púpọ̀.
ما شاء الله.
Wọ́n wá dó tán yányá, wọ́n dó ní kọ̀rọ̀, wọ́n dó ní gbangba.
حياكم الله.
Wa yansuraka Allahu nasran aziza.
آمين.
Ẹ̀ bá ń ṣe àmìnà fún bàbá sẹ́yìn ní.
آمين.
Àwọn ìyá wa nínú ilé, gbogbo àwọn ìyá ni mo kí.
ما شاء الله.
Kò sí wà sí lẹ́nu tèmi. Bẹ́ẹ̀ ìyá wa gbogbo yín ni mo kí o, ẹ̀ ní fojú sunkún ọmọ o.
آمين. دواما فإن الله أحمد أحمد.
Ẹ yòókù ànábì kí ló ní Ilé bàbá ń Kánò, ayé bẹ̀ kọ́ ni.
نعم.
Ilé Gẹ́sùá, ayé bẹ̀ kọ́ ni.
حياكم الله.
Ilé gítọ́ ni. Ilé àtakóró, ilé gítọ́ ni. Ilé jíwá, ilé gítọ́ ni. Ilé onílá, ilé aláró, gbogbo ilé àdúgbò yìí tẹ̀ ti gbà wá lálejò, ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ yín.
دواما فإن الله أحمد.
Ẹ kàn yóò bá ànábì kí lè lóòrùn dáadáa. Èmi ọmọ wà sí sẹ́ńtẹ̀ mi.
أحمد أحمد.
Ó lè má yọ ọ̀yá ọmọ yìí.
ويوم سيفنى.
Ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan.
سيفنى كل حي وينتهي.
Kullu hayyin. Àbá àmọ́ mi ni.
Na'am.
Gbogbo ẹni tí máa ń mí lókè tí ń mí lọlẹ̀, irú tó gbẹ̀yìn ìyá ìyọ́ gbẹ̀yìn wọn náà ẹjọ́ ọjà máa. Ẹbẹ́ da Ọlọ́run ní ọ́ bàbá mi. Èèyàn sáà ní ọ́. Agbára tẹ́mi ń bẹ lọ́rùn rẹ bí ọba ti ìyá lọ́yà kù. Wọ́n kéde ńjọ́ kan gbá nítorí lè mú wa kéde wípé abímọ o ẹjọ́ ẹ dákun. Wọ́n kéde pé okú ńjọ́ kan náà.
وتواقت الدنيا التي هي تفسد.
Gbogbo ayé kò ní sí mọ́.
Allahu akbar.
Ayé ò ní sí mọ́. Ọlọ́run ayé tẹ kàkún náà rèé. Tẹ wà yín tẹ wà máyà. Ọlọ́run gbogbo ẹ ti parí àrí nǹkan kan mọ́. Ọlọ́run bèèrè lọ́wọ́ ayé gan pé ìwọ ayé ìwọ gàdà. Ọlọ́run náà máa dára lóhùn pé mo ti dára lára ayé kò sáyé má.
ولكن لا تفنى الصلاة على النبي.
Àmọ́ lákè kí ló pé?
ولكن لا تفنى الصلاة على النبي.
Ọ̀yọ́ yìí. Àmọ́ kí ni òní tán nígbà tí ó bá sáyé má tí ò sí gbogbo ẹ̀dá mọ́. Àmọ́ wá rí ìmọ̀lẹ̀ kan tó wọ́n máa ṣe kí ni tí wọ́n máa tàn tó máa kọ barabara. Ìmọ̀lẹ̀ wọlé léyìí ìmọ̀lẹ̀ àsàlátù ànábì Muhammadu.
ولكن لا تفنى الصلاة على النبي.
Ọ̀dà tí wọ́n bá wọ sáfù àwọn tí máa yòókù ànábì Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Irú ìmọ̀lẹ̀ náà yóò tàn sí ọlọ́bì wà lìjẹ́ náà.
ولكن لا تفنى صلاة على النبي.
Tọ́ bá wọ sáfù àwọn tí wọ́n bá nàbí wà lìjẹ́ náà kására pé wà ní Muhammad dáadáa.
إذ الحي الإكرام يبقى ويخلد.
Bàbá wa bàbá Magají. Bàbá Magají bàbá ń Kánò. Bàbá mo kí yẹn kú oríire. Ẹ kú oríire. Nígbà tó lọ́n kádàrá pàdé àyè Ọlọ́run ló kádàrá bẹ̀ pé àbí àyè ṣe jòkó. Èmi ò sí nílé, mo wà nílé àjò nígbà àjì àlọ́ wá wá pé àríbì kan. Màá bò lẹ́rí sí ọ̀nà ìtọ́kọ̀ sọ fún mi lórí fóònù náà òun ni pé èyí tó tẹ̀ wá dùn mọ́ òun jù ẹ̀mẹ́ẹ̀tẹ̀ta tó ń wá bàbá lọ kò sígbà tó ń dọ́dọ̀ wọn tó wọn bá kí wọ́n ti láwa Kùránì lọ́wọ́ mọ́ lọ parí tóun náà sì ní ìyóhùn Kùránì lòun náà kọ̀ wá síjọ́ tẹ́ bàbá wa láyé láyé Kùránì ni èyí òun kọ́kọ́ tó ló gbogbo àwa táwọn ọmọ bàbá a lè dúpẹ́ yín tán, a lè dúpẹ́ rẹ̀ tán. Gbogbo àwa ọmọ bàbá ni ń sọ o, àbí ọmọ bàbá tíkítíkí lè mi àbí bàbá sẹ́yìí. Bàbá wọn ṣàṣeyọrí, wọ́n ṣàṣeyọrí lára ìyá yìí. Ọlọ́run ti fún yín ní sàtífíkẹ́tì àlìjẹ́nà lára ìyá wa Sọ̀fúrà. Wọ́n fún yín sàtífíkẹ́tì àlìjẹ́nà. Man asibaha minkumul yawma sọ ìmọ̀ ẹjọ́ jàmá. Tata ni nínú yín, tata ni ọ̀rọ̀ tí ń sọ yìí Ànábì Muhammad ló sọ o.
Sallallahu alaihi wasallam.
Àwọn sàhábà rẹ̀ jòkó ti ẹni tí bá tún rojọ́ kò sí dá o. Ọ̀gá ẹ̀sẹ̀ ní ká máa sọ̀rọ̀ Ọlọ́run kí ẹ máa tún sọ̀rọ̀ o. Òun fi àrẹ kẹgbẹ́ Ọlọ́run o. Àwọn sàhábà rẹ̀ jòkó wọ́n rọ kiri ká Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní tani nínú yín àsìbá àlìyáwòmọ̀ tọ́jú lónìí lónìí yìí sọ ìmọ̀ àwọn ni mọ̀lá nìyàn ń gbàwẹ̀ tani aláwẹ̀ nínú yín táàtì kéde àwẹ̀ lánàá. Abubakar wa nawọ́, gbogbo àwọn yòókù pátápátá ni wọ́n ikú kúrọ́ tí wọ́n. Abubakar Siddiq lọ́wọ́ nawọ́, ó ní èmi ya Rasulullah asbahatu al-yawma sa'ima lónìí bá ti jọ wà yóò mọ̀lá nìyàn ń gbàwẹ̀. Àfáà mi ni ẹ má bá mi ká o, mo ti jí láàárọ̀ yìí mọ̀lá nìyàn. Ta ni nínú yín ìjòkó kan jẹ́ ìjòkó yìí ẹ̀yẹ́ ti dìde o. Mọ́tàkà minkum al-yawma janaza. Tani tó ti tẹ́ ilé òkú dé tẹ́ àbọ̀ ọ̀rẹ́ni tó kú wá sí ní lágbájá àbọ̀ tí ẹ̀ débi ìgbà tí wọ́n sì gan ọlọ́sàdúrà fún wa mẹ́. Lẹ́nu àárọ̀ ìdílé ẹ̀mọ́ yìí náà. Ó fi wá rántí pé tí ó gbẹ̀yìn wọn náà nù. Àti gbé alẹ́ kùlé nísìnyí. Ẹni tí ń sọnù yàrá àwa sọ dẹ́kùlé. Wọ́n náà ọlọ́bẹ̀ ń jọkẹ̀. Ẹ jọ jẹ̀ máa. Gbogbo kálukú tó dákẹ́ pé àwọn àníkúrọ́ o, àlẹ́sẹ́njọ́ mi àmọ́ lónìí àti tẹ̀lé ògùn kan o. Bí wọ́n ti pọ̀ tó ń jọ náà, Abubakar Siddiq náà ló tún náwọ́.
Allahu akbar.
Ó di mélòó jàmá?
Méjì.
Ya Rasulullah, mo ti ṣe bẹ́ẹ̀.
Walakin la tabla salatu ala nabiyyi.
Èmi rò bẹ́ẹ̀ Yorùbá Ànábì Muhammad.
Ìbílẹ̀ hayyu bil kirami yabqa wa yakhludu.
Ó níta ni nínú yín lẹ́nu àárọ̀ tí ilẹ̀ mọ́ yìí. Àtàhámà man àtàhámà minkumul yawma misikina. Ẹ̀yin àfáà mi tẹ́ ń darí ètò ọlọ́run jẹ́ lálùbáríkà sí. Ẹkú kí ni màmá àfáà ẹjọ́ ọjà máa. Èmi ọ̀ má bàa ti ṣe foríjì mi o. Àwọn àfáà bàbá bàbá ọ̀nà mọ́ wá lòdì. Ánàkùnmọ̀lá. Man àtàhámà minkumul yawma ẹlẹ́ẹ̀kẹ́lẹ́ ní sọlọ́wọ́ ìjàmá.
Ẹ̀kẹta.
Lẹ́nu gbàtí ilẹ̀ mọ́ yìí, ta lẹni tó ti rẹ́ni débi ń pa tó fún lóúnjẹ. Nǹkan tí òjò kú lójú kan ọ̀ láàánú.
Allahu akbar.
Ọ̀ láàánú. Wọ́n sànú èèyàn kan ṣoṣo. Ìlọ́po mẹ́wàá ló sì wá fún wọ. Ẹ jọ. Ẹnìkan ò ní tọrẹ. Tọ́ba ní àǹtí àṣàṣì kí wọ́n sàṣìyàn kọ́ mọ́rẹ́ yàn kò sí tó ti àṣàṣì dànù tó kí yàn máa tọrẹ. Àwọn afẹ́ káwọn ọ̀rẹ́ yàn kí wọ́n yanjú máa tọrẹ.
Allahu akbar.
Ọ̀fẹ́ kí ní àjò yá ọ kọ́ yá ọ. Ntọ́lọ́gbọ̀n ọdún òṣè ọlọ́gbọ̀n ọdún wọn ní tó jù bẹ́ẹ̀ lọ ṣe kọ́mọ ọdún mẹ́ta márùn-ún ó sì máa ṣe. Wọ́n sà máa tọrẹ. Ọ̀fẹ́ ká yọ gba tiẹ̀ máa tọrẹ. Ọ tí ìfẹ́ kórè kí wọ́n ti dúpẹ́ orí kátà kórè mi ò tún dé tá a máa tọrẹ.
Allah.
Màmá ni àti àmà mi ń kún mọ̀lẹ̀ yàwó mà ẹ̀yìn àbá ẹ̀dá kẹfẹ́ jẹ̀mí. Tàtà ni nínú ilé ìrànlọ́ yìí tó ti fún aláìní lóúnjẹ oúnjẹ ẹ̀yìn àwọn ẹ̀mẹ́ta wọn rú ẹ o. Ẹ̀yin ọmọ kéékèèké ẹ wá gba àṣà nígbà tí ń dáwọ́ laburú fi ń pọ̀nù ayé.
La ilaha illallah.
Ẹ ti ṣe sàrà làmísì mọ́júmọ́jú màmá ẹ jọ̀ọ́ jẹ̀mọ́ ẹ ti gbọ́kà lọ mọ́sálásí mọ́. Ẹ wá ní àlùbá ẹ wo gbogbo àwọn àfáà wa àwọn àfáà wa tẹ bí tẹ fi tí wọ́n di ọkà mọ́sálásí ẹ wọ́n ló mú gbónú wọn. Ìyá wa jọ kà mọ́sálásí kọ́ wá gùn bẹ̀. Ìyá jọ kà mọ́sálásí kó gúngò. Ẹ jọ̀ọ́ jẹ̀mọ́. Àwọn kankan bẹ́ẹ̀ pìlẹ̀ tẹ́ ti parẹ́ ọmọ yín kéwú nísìnyí wọn ò ti pa tiẹ̀ mọ́. Wọ́n ń jẹ́sẹ́ bí ìgbọ̀ tí gbogbo àlàyé ti pawọ́ làlùbárẹ́ ẹ̀ wọ́n làwọn máa ń kàwé wọn wá gbọ̀ sáṣeyọrí ọ̀ṣọ́ tásì mọ́ ẹ ti parẹ́ àbá náà fẹ́ lówó ká lówó ọ̀yẹ́.
ولكن لا تفنى صلاته على النبي وبالحي في الإكرام يبقى ويخلد.
Wọ́n kà fẹ́ kẹ́ bá yòókù Muhammad kí ló dùn. Gbogbo ni wọ́n dákẹ́ àwọn ojú ara wọn. Ẹ̀ẹ́dẹ̀kẹta tó dé yìí o, ìjókòó kan náà ni o, èmi máa fún yàn lọ́yọ̀ kù àmọ́ lẹ́nu àárọ̀ yìí ti ṣe yín o.
Allah.
Abubakar Siddiq ni ana ya Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ṣé irú Abubakar wọn láfa sọ yìí rẹ̀ ya? Tábà yọ àpọ́nlé Abubakar Siddiq kó lára nàbí ó tán. Nígbà tá fẹ́ kírun ọjọ́ kìíní àná, nígbà wọn fẹ́ kírun tó ànábì ń palẹ̀ máa kú lọ́wọ́, kéwú ta kọ́lọ́dọ̀ yẹn àgbàlagbà ni o, kẹsẹ̀ kéwú gbàlódé o. Nígbà wọn fẹ́ kírun tó ànábì ní aláṣẹ bákan, ẹni ó ní wọn máa kírun so. Àbí nígbà kọlẹ̀ wíìlì sẹ́ni kẹ́nì kan máa fa sọ ìyàwó bákan ìyàsẹ́ni yóò dùn tẹ́ dákẹ́.
وصلي عليه الله في جبروته.
Ẹ jọ gbogbo wọn. Wọ́n dákẹ́ Abubakar ní èmi ni o.
Allah.
Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ẹ má bínú o.
دوامك عند الله أحمد أحمد.
Ọ̀dà wà mọ́ ní àádà minkumul yawma maridọ́.
Allah.
Àbá mi ni.
Na'am.
Bankewu na mọ̀jẹ̀ kékeré gbọ́.
ومن عاد منكم اليوم مريضا.
Barakallahu fik. Ẹ bá ń jẹ́ abẹ́rẹ́ mọ́.
آمين.
Ẹlẹ́kẹ̀rin lọ́dún yìí bàbá yìí ní kí pẹ̀kú oríire gbogbo kí ó ti ń kí látàárọ̀ yìí ń kí ni.
ألا أيها الناس
Ẹ̀yin ní kí tọ́lọ́lọ́
يوم رحيله أراك عن الموت لمفرج الله.
ẹ̀yin ní kí bàbá. Ẹ jọ wà mọ́ ní àádà minkumul yawma maridọ́. Ta ni nínú yín bẹ́ẹ̀ ti pọ̀ tó wájú mi yìí? Ẹ̀yin sàábì mi tí mo fẹ́ràn yín.
يا الله.
Tọ́ ẹ̀yin náà fẹ́ràn mi ẹ jọ̀ọ́ jọ̀ọ́ máa. Àwọn sàhábà tán fara gbọgbé.
يا الله.
Tán fara gbóyè. Àbá mi ni.
Na'am.
Tata ni nínú yín áàdà mi ń kùn múlíyàwó màmá rí lọ. Ta lẹni tó rẹ ni tó rẹ ọmọ rí ni kò mọ rí ni o. Ọ sà gbọ́ pé aláìsàn yìí ń bẹ́ ń bí báyìí o. Ọ wá lọ lè bẹ̀ wò ó sì ṣàdúrà fún un. Ọ̀gá sí àlìjẹ́nà láyé tí àjẹ́ àlìjẹ́nà wò òun ni kíyàn kálá rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yàtẹ̀ wá tọ́jú ẹ̀. Tọ́lọ́ ti wà ní kọ̀ǹdíṣàn tí ò lè ṣe kankan má.
Allahu akbar.
Kọ́ọ̀rẹ́ ó ti súnmọ́, kọ́ yẹ̀yẹ́ ó ti súnmọ́, kọ́ máa rùn láì tí ìkú ó ti jòkó tì í. Káwá rẹ̀ ni tó wá fira rẹ̀ lẹ̀ nínú yín wípé ń gbégbé ìgbé tọ̀ ń tọ́jú rẹ̀ ń wúyọ̀ ìyá wà ní ìtìyẹ̀ ní mànira.
La ilaha illallah. Àmín.
Wọ́n kún bàbá lọ àti gbogbo bàbá gbogbo yìí mo ṣàdúrà fún. Ta ni nínú yín tó ti lọ lè di aláìsàn wò? Àwọn tẹ́tà kàkún nìyẹn, àwọn tó ń mọ̀ ń ṣe bẹ́ẹ̀ wọ́n kà gbọ́ síta kan lọ ni. Ìgbà tó lọ́wọ́ òṣèré fún wọn, ọ lọ síta kan lọ́wọ́ náà, ẹ wọ̀ kan náà ọlọ́run ọ̀rẹ́ rẹ̀, ọ wá mú lọ bí sílé nínú àti àtàmà máa ń ké, ọ wá mú lọ bí sílé, wọ́n á lọ lè sílé, ilé yẹn wá lágbára gan. Ẹni tí wọ́n mú lọ ilé ìwò tí wá kó dààmú bá ilé ẹni tí wọ́n mú lòde tó sì yàn lọ, ó ti wá kó owó rẹ̀ àwọn èèyàn pẹ̀lú gan bí ti máa ń sì wọ́n náà wẹ̀ ọmọ bí ó ti rí owó ní sí ọwọ́ èrè níyọ̀ níyọ̀ yàkuyà ọmọ tó ṣe tó fi rí ọmọ bóyá wọn ni ó kángun sí.
Allah.
Ẹjọ́ jẹ̀mọ́ bàbá rí gbogbo ẹni tó lọ́lá tí kàn ṣe gbogbo ẹ̀kọ́ láti kọ́ irú ti lágbájá kọ́ àwọn ẹ̀ka fi ti kọ́rù náà bẹ́ẹ̀ lọ́n pé irú ti kọ́rù náà ló fún wa nígbà táti bọ̀ tán dé bá kọ́rù náà wọ́n padà ní Ọlọ́run àṣàwàdà ní àfẹ́.
Allahu akbar.
Ẹjọ́ jẹ̀mọ́.
ألا أيها الناس يوم رحيله.
Àbá mi ni.
Na'am.
Àìnà nánú hìnà kú sí mati áàdì hìlì arzak.
La ilaha
Ẹni tá mú lọ bí ìnáwó nù lọ́wọ́ arílé tó tóbi ó ní ayé burúkú làwọn awá yìí, ayé burúkú làwọn awá yìí, níbo làwọn wà, irú kádàrá bù làwọn kọ, wọ́n máa ń pín owó fáwọn kan, àwọn kan lówó tí wọ́n lówó tí wọ́n lókìkí tí wọ́n jẹ́yàn, Ọlọ́run wá pín fáwọn. Ọlọ́run àwọn ògbọ́dọ̀ sọ pé kíní ni o, àwọn kan ló àwọn ní o. Ọ̀rẹ́ tó wá mú lòdì wá ní ọ̀dà kò sí ọ̀nà má bínú. Àmọ́ ọdún níbi kan náà tí mo fẹ́ ká yà. Lọ́ba ẹjọ́ jẹ̀mọ́ lọ́ba mú gẹ̀rẹ̀rẹ̀. Ọba ń lọ hospital àwọn la fẹ́ dé.
Allah.
Àwọn adọ́ hospital, wọ́n kọ́kọ́ lọ lè kí àwọn kan, àwọn olójú wọn ò rí náà, wọn ní sọ àwọn eléyìí wọn lójú. Wọn ráwọn kan, àwọn ọ̀sẹ̀ lẹ́sẹ̀ wọn ti gé ẹsẹ̀ méjèèjì. Wọn ráwọn kan, ayé wọn wà ní ọ̀run wà ní òsì ẹ̀ mà. Wọn ráwọn kan ikùn wọn ga bèèjì báyìí tí ó sì lóyún. Ọ̀rẹ́ tí tó lóun òrówó, ara rẹ̀ wá balẹ̀ wọ̀. Wọ́n ní alẹ́ni tó mú àìsàn wá dọ̀rọ̀ eléyìí, Ọlọ́run ni. Ọ̀rẹ́ tó mú ìyànjú wọn sọ pé ayé nà náà nù kí ìnà kú sí mọ́tà àdìrí àmọ́rọ̀.
La ilaha illallah.
Owó lọ́lọ́run pín fún wa. Níbo la wà níjọ́ tí wọ́n ń pín ìsàn fáwọn eléyìí tí ò fi pín ìsàn fáwọn náà?
Àlẹ́ ayé ẹ̀nẹ́sì.
Ìwọ lè gbọ́wọ́, àwọn eléyìí ọ̀rọ̀ wọ́n gbé. Ìwọ lè gbèsè, àwọn eléyìí ò lè gbèsè. Ìwọ jẹ tó wọ oúnjẹ rẹ̀ wọ́n lè jẹ. Ìwọ rí náà, àwọn eléyìí ò rí. Ìwọ ń gbọ́, àwọn eléyìí ò gbọ́.
Lìyá èmi ràhìlì.
Àwọn kan ti rìn lọ́wọ́, wọ́n ti jáde lé àwọn tó ní wọ́n gan ti yín kanu. Bí lágbájá ti ya wòye wòlé wájú mọ́.
Àrọ́ta.
Lọ́jọ́ bàbá jẹ́ sínú.
Àmì ìmọ̀tì mọ̀fáríkì láhìá.
Wọ́n ní ẹja tó gbọ́ ní kí lóun ó dùpẹ́ sí. Ọmọ iye ọmọ tó bí ni. Àwọn kan lówó wọn lọ́lá àkọ́sọ́mọ̀.
Àlẹ́ tàbí ìdúfọ́ ìlẹ́nà ìlànìbìlà ọkọ̀
Ọbẹ̀ àbá mi ni.
Dùnìyà jẹ̀mí àǹkàmá hiya.
Àwọn kan bẹ, àwọn kan bẹ, àwọn kan ti yín kanu, wọ́n ti gbàgbé wọn sẹ́wọ̀n báyìí. Àbá yìí àbẹ́ bí àbí ẹ ti gbàgbé ni. Oṣù yìí wọ́n ní wọ́n dájọ́ rẹ̀ tán yẹn. Báwọn kan ló bí wọ́n gbàgbé rẹ̀ ni. Tí ìyá rẹ̀ wá gbàgbé rẹ̀.
Wàlámù yẹ kẹ́lú.
Àbá mi ni.
Na'am.
Ta ni nínú ibi tí mo fẹ́ jòkó náà nù o? Ta ni nínú yín tọ́tẹ̀lé aláìsàn lọ́sítà? Ọlọ́lẹ̀ ibẹ̀ òpin mọ́ wá bẹ aláìsàn wò ni. Gbogbo wọn tó ní àrí àṣìbẹ̀. Àwọn bá kẹ́rì ní àná ya Rasulullah. Ẹ̀yìn Mo ti lọ lè bẹ aláìsàn lọ́sítà wò lónìí.
Sallallahu alaihi wasallam.
Má torí pé ò léèyàn lọ́sítà ẹ̀yin bàbá mi. Kà máa lọ bẹ̀ ọmọ ọmọ orí Ọlọ́run. Àwọn ọmọ ẹni bá lọ́jọ́ kanjọ́ méjì láwọn hospital yẹn yọmọ bí aṣọ́ ló ń sórí fún wa. Àwọn ọmọ yàrá rẹ̀ ló ń jòkó sí ni. Ọmọ rẹ̀ tọ́ lé òun lulukulu. Àwọn kan bẹ wọn wá owó tán wá kí ní pé owó kan bá rí tọ̀. Ọkọ̀ àti àwọn sósì àwọn ẹ̀wọ̀n lura yín pé kílẹ̀ tó wá gbàgbé létí ó sósì mi ni. Àwọn kan bẹ lọ́run létí sóbáyìí. Ọlọ́run dákun jó rí bi bàbá, Ọlọ́run dákun jó rí bi sólà ń wá kí ní owó àgbọ̀n àgbọ̀n Ọlọ́run dákun jó só. Àwọn mi ò rí gbẹ̀yà. Ẹ jọ̀ọ́ jẹ̀mọ́.
Ayé ẹ̀nẹ́sì.
Nǹkan mélòó la kàwọn jẹ̀mọ́? Ẹ dábì lóhùn. Ànábì ní májìtà máàna bàbá mi ni mo bá yín dúpẹ́ nù. Májìtà máàna fímúrì ẹ̀nì. Ànábì ní mẹ́rẹ̀ẹ̀rin yóò ní parapọ̀ sáré èèyàn kan ṣoṣo. Kọ́ wa pé ilá dàkálà àlìjánnà.
Allah.
Ẹ fún tọ́hún làbárí gbọ́dọ̀ àlìjánnà.
Liyawmi rahili.
Bàbá ẹ̀sùn oríire. Ẹ̀sùn oríire.
Ọ̀tí mufárìkì láhìá.
Ọlọ́run wọlé abó ti tó lẹ́nu kan lè ròyìn bọ́lá ti tó sọ tí ó fi ókú lẹ́nu.
Masha Allah.
Bàbá yẹn ní máa padà sí ibú.
Àmín.
Bàbá tọ́jú wa púpọ̀, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀.
Jazakumullah.
Ẹ̀ ní máa padà sí ibú o.
Àmín.
Ẹ bá ń ṣe àmì àdúrà fún wọn ni.
Àmín ya Allah.
Ẹ tún lò pẹ̀lú ẹ̀mí gígùn sí bàbá irọ́ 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 ẹ jẹ́ ẹ torí Ọlọ́run ẹ má torí Ọlọ́run.
Ayé nẹ́ẹ̀sì.
Àbá àfúnmi nìjẹ́ sàdá fún bàbá. Ẹ tún lò pẹ̀lú ẹ̀mí gígùn sí.
Àmín.
Ẹ lò pẹ̀lú àlàáfíà sí.
Àmín.
Ẹ lò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ sí.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àdìsí kí ó tún máa bẹ sí.
Allahumma àmín.
Ìyọ́nú Ọlọ́run wájú gbogbo ẹ̀ lọ.
Àmín.
Gbogbo tí ń jáde lọ́wọ́ yín pẹ̀lú ògbó Ọlọ́run òsì ní dìbànújẹ́.
Àmín.
Pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run. Pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run. Atẹ́yìn àtàwọn ìyá wa ẹ̀ ní kan láwùsàn àlẹ́ wọn báyìí.
Àmín.
Ẹ̀ ní fọwọ́ yín gbé kankan lọ́mọ sí.
Àmín ya Allah.
Àti gbogbo àwọn ọmọdé yín pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ bá dá àtòwó kọ́ ẹ̀ owó kọ́ ẹ dákun.
Àrọ́kà
Ẹ jẹ́ jáde àdúrà.
مفارق لاهيا.
Bàbá àmánà nù.
Àlá
Ẹ̀yin máa ń ṣàdúrà wọn lámàá nà nù bàbá.
الظالمين إلى البلاد قد تركوا
Ẹjá kí àyà kan ká má lè gbà kékeré ní. Ẹ̀jẹ̀ wọ́n sẹ́yìn yá.
الدنيا جميعا كما هي.
Bàbá yẹn pín àbá máa padà wáyé bí àyè bá padà wáyé yóò máa dúpẹ́ fún ilé ọkọ̀ kápẹ́ ṣeun o.
الله.
Wàláì ẹ dúró gbogbo ẹ̀yìn yẹn ẹ dúró lọ́wọ́ kan náà wọ́n ti ń pè yẹn sì jẹ́ pẹ̀lú ògbó Ọlọ́run gbogbo ọjọ́ láti kòtò wa náà bá tó Ọlọ́run níbi wá láre.
لا إله إلا الله. آمين.
Àwa ní tètè lọ nísìnyí àbí ẹ àbí tó ti ṣe tán.
اللهم آمين. آمين.
Ọ̀hún tábàárẹ̀ tó ti ṣe tán òkò náwó o. Àbúrò mi ni.
نعم.
Tábàárẹ̀ tó ṣe tán o.
Oṣù jẹ́ náà gbáwọn kan ẹ̀ ó jẹjẹ.
Ẹbí Nàìjíríà yóò da bàbá kálukú Nàìjíríà yóò da.
لا إله إلا الله.
Ẹbí ní ayé ti lé ta ló ti ṣe tán?
وأنت جدان.
Ta ló ti ṣe tán kọ́ náwó?
جوارها.
Èyí tó gé wọn jà tó gé lọ́wọ́.
وإذا فريدا في مقابر ثانية.
Ya Ọlọ́run. Wọ́n ní kí wọ́n dá wọn sáré.
وإذا فريدا في مقابر ثانية.
Ṣé ń kẹ́ Kùránì? Sàwùsù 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 bàbá mi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá mi kéjọ mọ́ ẹ̀ mi lọ́wọ́.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀rọ̀ ni wọ́n takú yawman.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọ̀rọ̀ ni ọmọ Ádámà ó sì bẹ̀ lọ́jọ́ kan.
ترجعون فيه إلى الله.
Àbẹ̀ mú mi nì.
نعم.
Ọjọ́ kan ṣoṣo ọjọ́ wo? Ọmọ bí Sátidé ní òjẹ́ ní àbí Sunday.
ترجعون فيه إلى الله.
O sì bẹ̀rù ọjọ́ tó gbé ọkọ̀ láàrin àwọn ọmọ rẹ̀. Bá a ti gbé ayé jáde, a gbé wọn jáde, a gbé wọn kúrò lórí ibùsùn wọn, àwa tẹ́ wọn sínú sàárè. O sì bẹ̀rù ọjọ́ náà, ìwọ náà ní wọ ìta ojú wọn náà wọ̀ mí.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọ̀wà lọ́jọ́ kan aṣọ tó wà fúnra rẹ̀, ọjọ́ tí wọ́n bọ̀ bọ́ wọ́n bọ̀ bọ́ sọ ni. Ẹ bá bọ ẹlẹ́mi ò sí bọ́ mọ́ wọn ní ẹ̀yà ọ̀ rántí ni wọ́n lọ máa ń wẹ̀ fúnra rẹ̀. Ọ̀ bẹ̀rù ọjọ́ tí wọ́n ní ẹgbẹ́ mi gbóná, ẹ má jẹ́ ó gbóná púpọ̀.
الله.
Ẹ wẹ̀ ẹ́ wọ́n lọ tábà fúnra rẹ̀, ẹni ẹ má jẹ́ nìkan kan rábẹ̀ mi o. Ọ̀ bẹ̀rù ọjọ́ tó mẹni tí ó wì ọ́ ní wíwẹ́ gbẹ̀yìn, ọ̀ bẹ̀rù ọjọ́ náà.
ترجعون فيه إلى الله.
Ọlọ́ni abẹ̀rù ọjọ́ kan, ọjọ́ wo? Ọjọ́ tó di àbẹ̀gbé. Bá a ti ń bẹ̀rẹ̀ àwọn jò ní ìpẹ́ ẹ̀dàkẹ́ bá gbé ya, ọkọ̀ jáde nìkan lè gbé, ẹ̀dàkẹ́ bá gbé wọn. Wọn èmi àti wọn bẹ àwọn yẹn, àwọn kan náà wọ́n bẹ̀ pé ẹ̀dàkẹ́ bá gbé wọn, bá gbé aláàjì. Ọ̀ bẹ̀rù ọjọ́ tí wọ́n ti ọ síwájú báyìí, wọ́n lọ máa ń kírun tẹ́lẹ̀, ọ wà dẹni à kírun sí lára.
الله.
Ẹjọ́ ẹjọ́ sáfù mẹ́rin àbí ẹjọ́ márùn àbí mẹ́ta àbí kẹjọ́ jẹ́ méje. Ẹ gbàgbé ni ẹni tá à ń kírun sí la ìnáà ti ló bẹ àwọn òkú kan rí.
لا إله إلا الله.
Gbogbo aláwa bìdáwò, àwọn bàbá kan bẹ̀rẹ̀ láyé náà lọ bìdáwò báyìí, àwọn náà wà bìdáwò lẹ́sìn àpín wá sí gbogbo ẹ̀, wọ́n pín tiwa náà jọ kan.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Àtúnjà sí kèrè bẹ́ẹ̀ pété kèrè.
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Ẹ bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ tí wọ́n kírun sí ọ lára, tí wọ́n rí àwọn abẹ́bẹ̀ pé ẹjọ́ ọjà máa wọn ni ẹjọ́ ọ̀pọ̀ dáadáa. Bí èrò bá pọ̀ tó kírun sókun la, a máa ń sàǹfààní fòkù, àmọ́ kìí ṣe gbogbo òkú. Ẹjọ́ ọjà máa ní máa ti ń ké Kùránì fa, abẹ́ máa gbé ti ń ké Kùránì.
نعم. واتقوا يوما ترجعون فيه إلى الله.
Àti ń ké Kùránì lọ́ba, àti ń ké Kùránì lọ́ba. Tẹ́rọ bá pọ̀, tá a bá ń kírun sókun la, tẹ́rọ bá pọ̀, a máa wúlò fókù, àmọ́ ẹni mo ní kìí ṣe gbogbo òkú. Àwọn òkú kan bẹ kẹ́rù ọ̀pọ̀, àfà kódà kó gbé lọ ní Mákà. Àwọn kan lówó bẹ́ẹ̀ tó kúnjò ní oní Màdínà ní kó sì wọ́n sí, wọ́n sì gbé lọ. Ẹni mo ní kò lè wúlò, kí ló lè fi wúlò jàmá? Tó ń gán bá jẹni tí máa ń kírun tẹ́lẹ̀.
الله.
Ẹjọ́ jàmá, ẹni tí bá máa ń kírun ní ọjà nfààní ìrun tá kìí sí la. Kódà bí yàrá máa ń kírun tẹ́lẹ̀ ọ̀pọ̀ ju mẹ́rin márùn lọ, tó bá yẹ kó ń gangan tẹ́lẹ̀ ti gbogbo ayé rẹ̀ kírun sí lọ́hùn, Ọlọ́run ló tó, ó tó.
ثم توفى كل نفس ما كسبت.
Ọ ní bẹ̀rù ọjọ́ kan, àgbà mú mi nì.
نعم.
Bẹ̀rù ọjọ́ tó kírun tán, wọ́n wá gbé ọdùgbàdùgbà. Ọkọ̀ àyè kírun, àyè tí ìlókùn kankan kírun tán ká ní ẹ mo tún fẹ́ wojú rẹ̀ ni. Ẹnu wa papọ̀ la, ẹnu papọ̀, àmọ́ kò sí bí ìfẹ́ ọmọ ti lè kọ́ pọ̀ tó, kò sí pé ẹgbẹ́ mi dúró, ẹgbẹ́ dáàdì dúró, èèyàn lè fẹ́ràn ọmọ rẹ̀ fáá títí kí wọ́n kírun tán kó ní ẹ má gbé lọ. Àwọn ẹ̀yìn ọmọ rẹ̀ náà ti bọnú lẹ́lẹ̀.
الله.
Ìhà kan ṣoṣo wọn ni ẹdẹ aṣọ wọn ni ẹtu. Ǹjẹ́ ìmọ̀ túmọ̀ rẹ̀ ẹ̀yìn àgbàlagbà ẹ̀dẹ́ gbángéwù? Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀mí tó kù lára tí òfin kankan sí máa ń tá a bá ti di pa múra tá a fẹ́ kú tí ìmáàmù ṣàdúrà tán báyìí, wọ́n wá dá ẹ̀mí yẹn padà. Ó sùn ní ẹjọ́ ọjà náà, ó sùn ní bá a ti máa ń sùn tá a máa ń jíun náà ní kú. Yóò wá jí padà nínú sàárè, yóò la ojú. Ẹni ó bá rí gbẹ̀yìn yóò kọ́ pé lágbájádà, wọ́n pe bàbá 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 tí máa tọ́jú mi dà, lágbájádà yìí rí màláìkọ yọ lọ́tún yọ̀yọ̀ lósì ìgbẹ́ ó ti kú láàrin wọn. Òkú ó pariwo, tó bá ibi tí ariwo wọn lágbára dé, tó bá yọ tó bá yọ̀ǹda kí àwọn ẹ̀dá Ọlọ́run tá wà láyé gbọ́ ohùn rẹ̀ ní ohùn rẹ̀ náà pa wá.
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Yóò kọ́ òkú bá ta wọléwọlé nínú sàárè, àwọn màláìkọ jáde máa yóò kó ó ní ẹjọ́ ẹjọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́, ẹjọ́ ọjọ́ máa ó ti rẹ̀ ẹ́, ikú àrọ̀rùn ni. Àwọn màláìkà wọn àfà yóò kàn ìdá nìyí, àwọn wà fìdí rẹ̀ lílẹ̀ báyìí, ẹ̀mí ti padà sára bá a ti wà iná ẹ̀mí ó sì wà.
الله.
Agbára pé mo fẹ́ kàn kákó òun lójútùmọ̀ ni ó ti ráwọ̀ ẹ̀dá tí ò rí rí, ó sì bẹ̀rù ọjọ́ òun ní ìsọ fún ọ̀nù.
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ẹjọ́ ọjà máa mi fẹ́ jòkó lóyẹ́ ti yọ̀ǹda. Tẹ́ bá rí ayé tí wọ́n bàjẹ́, kálukú wa ń ṣiṣẹ́ bí ìgbà tá à ní kú mọ́.
لا إله إلا الله.
Ọlọ́run ọbẹ̀ ìsẹ́n àmọ́dọ́lọ́ mọ́. Ẹjọ́
واتقوا يوما ترجعون فيه إلى الله.
ẹni tí ń lè kó ní lọ́bàdàn yóò wá di ẹrù lọ́wọ́, yóò fojú wo dédé ọjọ́ tí ó lò, ayé bẹ̀kọ́ ni.
نعم.
Bí ọ̀sẹ̀ méjì nílò ni dédé aṣọ tó lè mú lọ ọ̀sẹ̀ méjì ní ó mú lọ́wọ́. Àgọ́dá ẹlòmíà tó di kírìmù lọ́wọ́, ayé bẹ̀kọ́ ni. Nǹkan fọ́nú gbogbo ẹ̀, bàtà ní ó kó lọ́wọ́, ìbòrí bàtà àgọ́ yóò gbé fìlà lọ́wọ́.
نعم.
Nígbà tó kún kú tán, kí lẹ́rù tẹ́ dìtẹ̀lé òkú nínú sàárè ìjọba kó lọ, kí lẹ́ dìtẹ̀lé pé ọ̀yá ẹrù rẹ̀ rèé o, àgbájì rèé o, kí lẹ́ dìtẹ̀lé agbára wọn káyọ̀ òun yóò di nǹkan
ثم توفى
òkú yóò di nǹkan rẹ̀, ìwọ ló di ẹrù ara rẹ̀, èmi ní du ẹrù mi. Ẹjọ́ jàmá.
كل نفس.
A máa kọ́ ẹrù adéwájú Ọlọ́run báyìí, a máa kọ́ ẹrù adéwájú Ọlọ́run, Ọlọ́run ẹrù lágbájá la kó dé yìí, Ọlọ́run ọ̀gá ń tòótọ́, ẹrù rẹ̀ ga, a òṣìṣẹ́ ní òkú náà máa dùn yàn sàṣàṣà bí ẹrù alọ́gà yìí. Ọlọ́run ní tàn ẹ màláìkà òun kọ́ ní ọ̀sọ̀ ìjẹ́ kọ̀kọ́ tú hun, àwọn aláṣọ ìjẹ́ kọ̀kọ́ tú, àwọn alájú ìjẹ́ kọ̀kọ́ ní Ọlọ́run èwo ni kákọ́ yẹ̀wò. Ọlọ́run ní àkọ́kọ́ ń tẹ́ kọ́kọ́ bá ń yẹ̀wò bẹ́ẹ̀rù rẹ̀ ti ga tó yìí, Ẹ kọ́kọ́ bá ń yẹ irun rẹ̀ wò.
Allah.
Ẹ kọ́kọ́ bá ń yẹ irun rẹ̀ wò. Ṣé ń kí lákòókò tó kì dá? Tó kì pé tí kò fi láre. Àbá mi nì.
Na'am.
Tá bá wá yẹ̀ wò tí irun rẹ̀ tí ó bá wá pé tí ò kí dá. Ọlọ́run ní sẹ́rí gbogbo òkú bó ti da tó ga tóun. Ẹ bá ń dààmú ẹni mo nífẹ̀ẹ́.
Thumma tuwaffa.
Ẹni mo nífẹ̀ẹ́ nígbà tí ò ti lè nírun. Àti gbogbo òkú náà bó ti da tóun ẹni mo ní ìgbà.
Kullu nafsin ma kasabat.
Wọ́n wá tún tẹlómi àbá mi nì.
Na'am.
Wọ́n yọ ìrun tán bẹ̀ báyìí kò sí kankan lẹ̀ mọ́ ni. Kò sí kankan lẹ̀ mọ́ fa. Wọ́n wá ẹ̀rú tí wọ́n ń bà wọ́n náà kalẹ̀ pé hey wọ́n mà dáná. Ìgbà tí wọ́n ti yọ ọ̀run tán wọn kò mà sí sẹ́rì mí lẹ̀ mọ́. Ẹ jọ.
Na'am.
Ọlọ́wọ́n ni ẹ màláíkà ẹ bá ń wọrun wọn ni ó kí dá o.
Wallah.
Kọ́dà ó pé o. Ó kí lákòókò bó ti ní àkínà lókè o. Ọlọ́run ṣé ìrun rẹ̀ ti dáná? Èyí tó kù lẹ́yìn tó rò pa béèrè ń parẹ́ òun á béèrè mọ́.
La ilaha illallah.
Èyí tó kù tó rò pọ̀ á tún béèrè òun á béèrè yìí mọ́. Torí pé ó ti kírun ẹ̀fìn yókù lẹ̀ mọ́ tọ́nu sí ikọ́ mọ̀ wà jẹ́nà lọ.
Wa la yuzlamuna.
Tọ́ba wá bí ọ pé tàbá ń lọ̀run kí láàmú lọ́wọ́ kí lọ̀gá àkórí ń táàmú lọ̀run jàmọ́. Tọ́ba wá bí ọ pé kí láàmú lọ̀run ìrun ọ̀run.
Allah.
Ní ìrun ọ̀run. Tọ́ba ní à ń lọ wájú Ọlọ́run kí la fẹ́ mú lọ kí la kò rí. Tọ́jọ́ gà tóun bá ti da bòyókù náà ti da tọ́ba ti ní ìrun ti lọ́run.
Allahu akbar.
Ọwọ́n fi ìrun ṣeré òun fàlẹ̀ kí á mọ̀ rẹ̀ ṣayọ̀ ọ́fíìsì tayọ̀ nù.
Thumma tuwaffa kullu nafsin ma kasabat.
Ẹjọ́ jọ̀ máa wá.
Wa la yuzlamun.
Tàbá wọ́ọ̀dì.
Tazawwad ya sadiqi lil mamati.
Ìwọ́n ti wá ó ti wáyé lónìí ìwọ́n lè gbáradì ọ̀fẹ́ kàn ọ́.
Bí sọdí ya sadiqi lil mamati.
Wọ́n ní òkú lágbájá ọya ọya lọ nánu èyí ọya ọya lọ nánu. Tí wọ́n náà ti palẹ̀ mọ́kàlẹ̀ báyìí.
Faqum qila hayya ala salati.
Ọ̀gá àkíyèsù lè mú mi ní nà àgbà mú mi ní.
Na'am.
Àkìsẹ́rù hóm lil mauti zikiran. Ẹni tó gbẹ́jù nínú àwọn mọ̀mìnì ẹni tó gbẹ́jù tí rẹ̀ pé jù jù òun lè tí máa rántí kú. Wọ́n àkìsẹ́rù hóm lil mauti isti'dada. Ẹni ó gbẹ́jù láyé òun lẹni tí máa ń palẹ̀ máa kú kalẹ̀ yóò máa di ẹrù kú ni. Àáfi ìrun di ẹrù kú. Àáfi àwẹ̀ di ẹrù kú. Àáfi zaka di ẹrù kú. Àáfi ájì di ẹrù kú. Ìtún ẹbí ṣe àáfi di ẹrù kú.
Inshallah.
Ìgbọ́rọ̀ tí bàbá àtìyá lẹ́nu àáfi di ẹrù kú. Ìdásọ́kọ obìnrin mi dá ọ̀dà àmọ́ àárín rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ àfà mórí àárín rẹ̀ pẹ̀lú ọkọ yọ̀ dá.
Allah.
Ọ̀dẹ́ ọlọ́ni ó rí ọ̀nà ọkọ rẹ̀ ò rí ọ̀nà mi.
Allah.
Ẹjọ́ ọlá pélé mọ́ wà ní èmi ní ìpẹ́ tó báyìí. Àmọ́ bàbá àbí bàbá lẹ́yìn tí ń dára tí ń rún ní ìṣàlọ́ tó tẹ́kìlì àkè.
Faqum in qila hayya ala salati.
Bàbá jòkó nánu.
Faqum in qila hayya ala salati.
Mọ bọ́lọ́ ń bẹ yín. Gbogbo wa àtúntò pàdé ara wa níbo mi tó yàtọ̀ sí ìtawà yìí o.
Inshallah.
Kìí máa sáyé ní tó sọ ohun. Àyà àti pàdé ara wa. Èyí tó wá dùn mọ́ wa dùn ní pé kí ni wọ́n jọ kájọ ríra wa kí ni wọ́n jọ dùn pé alhamdu.
Allah.
Da'wahum.
Fiha subhanaka Allahumma.
Wa tahiyyatuhum fiha salamun.
Wa tahiyyatuhum fiha salamun. Wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin.
Ẹja gbọ́dọ̀ bàbá tóbi lè.
Allahu akbar.
Ẹja wíbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.
Bàbá àmọ́ máa ká wíbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.